Wa Ọlọ́run dákùnjọ ọjà rí gbogbo ẹni tó gbàgbé ń pa ẹ̀. Ọlọ́run ṣàánú wa. Ọwọ́ ayílá ilá ilá wa pẹ̀lú mọ́lìsínà làmúdì. Ẹ má jà á gbàgbé Ọlọ́run tí Ọlọ́run lọ́ba kan ṣoṣo tó lágbára lórí gbogbo wa. Ọlọ́run dákùnjọ ọjà rí ọdún ọdún ọlọ́mọ fi ṣàṣemọ́. Kábíyèsí wa, ẹ̀yin lẹ wá lọ́dún yìí, ẹ̀mẹ́ran ọdún wá lọ́dún yìí, ọdún tí ń bọ̀ yìí náà ní kẹ́ ẹ tún wá, àwa náà ní kẹ́ ẹ bá ọlọ́mọ ṣàlàyé síbẹ̀. Gbogbo tẹ́ ẹ ní lọ́nà bẹ̀rẹ̀ fẹ́ ṣe, ọlọ́mọ pẹ̀lú mẹ́fà àwọn yìí o, ọlọ́mọ ló máa yí ṣé o lárúkọ láàárín lásìkò yìí. Gbogbo ọmọ òkú ń ga, ọlọ́mọ gbogbo ẹ tó ti ga, ọlọ́mọ ẹ̀jọ̀ wálẹ̀. Gbogbo ẹ tí ò tí ì ga, ọlọ́mọ bá ti gbé wọn ga lárúkọ láàárín ọmọ wa tó ẹ̀jẹ̀ bọ́ sípò gíga, ọlọ́mọ bá ti kọ́ ọmọ ṣe. Ọlọ́mọ ìjẹ̀ká yóò ṣòro ẹ̀ o, ọlọ́mọ ìjẹ̀kọ́ wọ́ ọ̀ká ó tẹ̀ o. Nínú ọmọ ádámọ̀ òkùnrin mọ́ lágbára Ọlọ́run látara tiẹ̀. Ọlọ́run jẹ́ kọ́kọ́ ẹ̀mí tó jọmọ Ọlọ́run wọn tún ga lárúkọ láàárín lásìkò sísàn yìí àfi títóbi ọlá àjọ Ọlọ́run wọ́n lá gbogbo ibi tí wọ́n ti kí yídè lẹ́yìn tí wọ́n gbé túbà lé àgbẹ̀ Ọlọ́run. Gómìnà Lagos State èyí tó ń bọ̀ yẹn máa kò ní kọ́lọ́njẹ́ ó jẹ́ bá a ti fẹ́ ó ní kọ́lọ́njẹ́ ó rí Ọlọ́run mọ́ fàkòrò sẹ́yìn bá kọ́ láàárín Muhammad. Gbogbo ẹ tí ò ní jẹ́ ayé Ọlọ́run ẹ̀ bá ti dè wọ́n mọ́lẹ̀. Gbogbo tí ó jẹ́ àgbà Ọlọ́run bá ti dá òun náà ga bá kọ́ láàárín Muhammad. Yídì ìtìní kọ́lọ́kọ́ ti ṣàṣemọ́. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Ẹ wá lọ pa ẹran o, ẹ jẹ́ kí wọ́n pẹran kárí kó pẹran ká tó dìde o. Gbogbo lóye jámi ọlọ́jẹ́ ẹ̀gùn lẹ́mìí o. Ọlọ́mọ fọdún ilé ìṣàṣìmọ́ ọkùnrin wa, obìnrin wa. Ọlọ́run kó gbàdúrà wa. Ẹgbẹ́ akíjímọ̀ yídì láago 10, ètò àwọn àgbàlagbà láti àsìkò tiwa ìyálẹ̀ta náà ní ká kí yídì. Wọ́n ní ká kí yídì láago 8, wọ́n ní ká kí láago 8:30. Ẹ má jà á fi kánjú ba ẹ̀sìn jẹ́ o. Torí náà èní Jímọ̀ á tún pàdé ní Jímọ̀. Ọlọ́run kó ṣàánú ọgbọ́n àtàkì, Ọlọ́run kó gbà lẹ́sìn fún wa. Ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn ìfẹ́ inú tẹ́nì kan kàn lè sọ pé àsìkò báyà á yí padà sáago 7 àbí 8. Àsìkò ìyálẹ̀ ta náà ká kírun yídì, àsìkò náà láti kí Ọlọ́run kó fàlùbáríkà sí. Subhana rabbika.
Orúkọ àwọn àjọ.